Ẹ lọ́ fà ọmọgbọ́n.
Ta ló wà ní òkùnkùn tó ń ta fàṣínú mọ́lẹ̀?
Ó mọ̀ mí, ó mọ̀ pé mi ni o.
Ta ló ń dẹ́rù bà mí lágbàlá mi?
Ta ló dúnkokò mẹ́mi kìnìún olóòlà jù?
Onílé mo bọ́dẹ̀ kí n tó wọlé. Àgọ́ àlà ni mi ti ń bọ́dẹ̀ fọlọ́run ọba.
Lẹ́mi nínú lẹ́mi kìnìún ńlá nínú ìjù tó ń búramúramù tó bá bí ìyá láyé ẹ̀dá ìjọjú sí mi.
Ṣé wọ́n rán ẹ sí mi ni? Tó bá ń fegun ṣeré, kò yẹ kó máa fòrò ṣeré o. Tí iná bá jógi tó bá jọpẹ̀, ó máa ń fọ̀nà sílẹ̀ ni. Wá, ṣé o fẹ́ tọ́kúlá ni àbò fẹ́ fọjọ́ ọlọ́jọ́ lọ?
Ó dọjọ́ tá kèké bá kú kí ìrù díẹ̀ tó lélẹ̀, bí ṣèbé bá sì mí lákọ́ lóru ẹnu ẹ̀ bí ìbọn. Ẹ̀yin fáàsì mi, owó mi tó wà ní mọ́tò yìí mo wá gbà.
Tẹ́ bá dẹ̀ ń bá mi ṣe àwọn àdúrà ẹ̀, ẹ bá mi máa sọ fọ́lọ́run pé kí Ọlọ́run má fi àwọn ọkùnrin ìsàjà ìsàjà, nàám nàám, big one, big two, kọ́lọ́run má fi sílé ayé mi.
Mo rí ipò ọ̀dà ìyàdọ̀wọ́.
Mo ní Skido. Báyọ̀. Skido ti gbowó lọ lọ́wọ́ mi.
Your son has been kidnapped.
Kidnapped?
Farm tèmi ni.
Ah no, ah. Tí ó bá máa ṣiṣẹ́ ìyẹn náà, Ministry of Agric náà máa fi ẹ́ sí.
I graduated from one of the best universities 15 years ago. I came out with one. Mo wá wáṣẹ́, mo kọ application káàkiri, mi ò ríṣẹ́. Tí mo fi wá di tí mo dà yìí. Mo wá wò pé oúnjẹ tẹ́ ẹ gbìn ó yẹ kẹ́ ẹ jẹ ń bẹ̀.
Pé mo ti ní irú ambition yìí tẹ́tẹ́lẹ̀.
Oh really?
Mo tẹ̀ tún ti apply gan fún loan mo fẹ́ fi ṣe agriculture. So mo kí wọ́n fún mi lówó yẹn. Títí di time tá à ń sọ yìí, mi ò rówó yẹn gbà o. Ó mọ àwọn tí wọ́n fún lówó yẹn, àwọn tí wọ́n ra ọ̀kadà tó fi ń ṣiṣẹ́, àwọn onímọ́tò èrò, àwọn yẹn ló ń kówó fún.
Mo ti kọjá ibi bíríìjì kékeré báyìí. Wọ́n kó igi sẹ́gbẹ̀ẹ́ títì.
Kò sí ẹ̀kọ́ pẹ̀lú ẹ̀.
Kò mẹ́rin bọ̀ ìdání òní kọ́ rí.
Ẹ kàn fẹ́ yẹ̀wò lásán.
Ìkẹ́.
Èyí ṣe be, èyí ṣe be, wrong number.
Gbé fóònù fọmọ tó ní fóònù jèrè, rán ọ̀nà bàbá wo.
Máa make sure pé I track it down.
Ojúmọ́ kan ò ní mú kẹ́ má gbọ́ pé àwọn ajínigbé wọ́n tún ti gbéṣe wọn dé.
Ikú má pa mí. Paramọ́lẹ̀, ẹ má tọ́ka nírú mọ́lẹ̀, kẹ́ ẹ má bàa rí ìjà ejò, torí tá ń tó gbéná wojú ẹkùn láyìí ṣáwó. Mo ní tá ń tó gbéná wojú ẹkùn láyìí ṣáwó. Madam Boss, Madam Boss, Madam Boss, ọ̀gá nìkan Madam láwùjọ òkúta, Madam Boss.
Mo rí báàgì ọjà, màmá ló bẹ̀.
Jápàkẹ́ wàhálà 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 náà góòlù máa yí wàhálà. Oyóyà ẹni sọ máa tẹ̀lé ẹni sọ. Ha God.
Ah, àwọn ọlọ́pàá lélẹ́yìí o, wí mọ́tò yóò dẹ̀ pé.
Bàbá, ẹ fọkàn yín balẹ̀.
Oh, what is sir? Pardon. Can I see the particular of this vehicle? Yes.
Wọ́n ìgbà tí jẹ.
Sir, mo ló sọ̀kan sir.
Kí ló
Ẹ rí ìkọ̀tún lórí ọ̀gá.
Kí ló ń rí yóò bẹ̀rẹ̀ tí ẹ jẹrẹ? Ẹ rà mọ̀.
Mo ń lọ fún evangelism ní sà.
Evangelism. Ok. Ọlọ́run àṣàgbára dọ̀tun. Ẹ má gbàgbé àwọn náà àdúrà o. Ẹ má lọ.
Ọ̀gá, ṣé ẹ fura kú wà ẹ fura kú lumu ni? Ó tún right contact.
Shut up! O má gbẹ̀ṣẹ̀.
Yes, sir.
Ẹni tó ń wo òjíṣẹ́ Ọlọ́run ni.
Yes, sir.
Wo Báíbù tó wà lọ́wọ́ ẹ̀. Old Testament ní náà. Àbí kó jẹ́ seven book of Moses. Àwọn èèyàn lásìkò gbé dání òjíṣẹ́ Ọlọ́run ni.
Yes, sir.
Ó má fẹnu gbẹ̀ṣẹ̀. And you, hey, kí ló fi jẹ́ kọ́lọ́kadà ẹ lọ? Sorry for yourself. Nonsense.
Yes, sir.
Hello.
Hello, Icon.
Mo ló wà náà.
Mo ti wà lọ́nà pẹ̀lú iṣẹ́ yẹn o.
Má pẹ́, má pẹ́, má pẹ́, ah.
Ok, wàá rí mi láìpẹ́.
O ti dá mi dúró náà, má pẹ́, má pẹ́, má pẹ́. Afa, ó ti pẹ́ jù náà.
Jọ̀ọ́ má bínú, Icon.
Ah, kí ló dé báyìí? Afa, ọjà dà.
Who does that? Owó rèé, ọjà rèé ni.
Orí ẹ pé o ti kọ́ṣẹ́ mọ́ṣẹ́, wọ́n ti kọ́ ẹ, orí ẹ pé, orí ẹ pé, wàá ṣeré, wàá ṣeré. Mo láìkẹ́ bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ah.
Ṣoṣo owó ìpèsè.
Ah, láti ìgbà tí mo ti ń bọ́ kẹ́ ṣiṣẹ́ látọdún gbọ́n, ó gbé ò disappoint ẹ̀ rí. Òun náà mọ̀ bẹ́ẹ̀ yẹ wo nice one. Orí ẹ pé sí wàhálà gbà. Mo láìkí múra yìí, ó lágbára o, mo jẹ́rìí ẹ.
Ikú tí ń pojú bá ẹni, òwe ló pa fún mi. Ikú má pa mí.
Wà rẹ̀.
Ẹ̀ẹ́.
Bọ̀ tí bá rí mọ́tò yẹn mú dá mọ̀ dáadáa, ọ̀tọ̀ kọ̀ọ̀kan ta ní níbí báyìí rè.
Ó yá, jẹ́ ká máa jẹ́ ká lọ, àgbọ̀dọ̀ má rí bẹ́ẹ̀.
A máa rí Ká lọ́nà yìí sí ó jẹ́ ọ̀nà bíi méjì bẹ́ẹ̀ ṣe àṣìlè wọ́n pa, ó lè ti yabì kò sọ́nà mi, ọ̀nà straight yìí ló gbà.
Ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ẹ ṣáà máa ẹ máa wo both left and right. Àgbọ̀dọ̀ má mú bébì ẹ o. Gold, gold, we go catch you, Ọlọ́run. Ibi tó bá wọ̀ báyìí, a máa tẹ̀lé wọ̀ bẹ́ẹ̀ ni.
Kò lọlẹ̀. Kí ló wá ṣẹlẹ̀? Kò lọlẹ̀ kẹ́.
Mọ́tò ilé.
Yes, mọ́tò yẹn ni bàbá yẹn rè, yes. Ó yá, ó yá, ó yá, ó yá, bàbá yẹn nìyẹn.
Ah, ẹ rọra sà. Ẹ jọ, lady tẹ gbé sínú mọ́tò nǹkan.
Ok, lady tí mo gbé. Wọ́n ti já sílẹ̀ níbí yìí, ó ti gbé máa yọ̀ tí lọ́n tiẹ̀.
Ọ̀nà bólógbà.
Mo bọ́lẹ̀ báyìí kò gbà máa yọ̀ wọ́n máa yọ̀ lọ báyìí tiẹ̀.
Movement. Alpha, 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 alpha.
Kí lẹ̀ wá mi kiri fún? Kí lẹ̀ ń lépa mi kiri fún náà? Ṣé o ẹ̀rọ pàjá tí ilé ìdènà dé ẹkùn tèmi?
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Wá ṣé wò mọ́ pé ẹni tó bá mówó lọ sọ́jà ló máa rí nǹkan rà wálé ni? O ò sanwó ọjà, wọ́n fẹ́ gbọ́jà lọ. You dey ment ni. Ọjà tó wà lọ́wọ́ ẹ̀hún làwọn fẹ́ gbà, á lè má gbà lọ ni. Ọlọ́run.
Ó nǹkan tó yẹ yín máa jẹ́ kó yé yín. Nígbà tí ojú pọ́ igun Mama Cash, ibo lẹ́yìn yìí wà? Kò sí bàbá lẹ́yìn tó lè gbà lọ́wọ́ mi nínú yín. Àjẹmọ́nú tèmi lélẹ̀.
Gbẹ́nu dákẹ́, ọ̀dàlẹ̀ ní ẹ̀nà. Ẹyẹ lẹ́kọ̀ọ́ ń bónílé jẹ kó bónílé mi kó wá dọjọ́ kó ẹ̀ kó yẹ. Torí pé ìyàwó òsínlé àbí. Ò ní gbọ́jà yẹn ló yá lọ gbọ́jà yẹn jáde fún mi.
Oya oga, then na fact dey hear so, no be Fatima. We don tell you as e dey go so, ṣó ti yẹ.
Ókè, ìwọ lẹyẹlé. Ókè.
Yé! Ah, no be so. Kí la gbé kí ló jù o? Má ṣe bẹ́ẹ̀ yẹ. Má ṣe fọmọ ká má ṣe bẹ́ẹ̀ yẹ Ọlọ́run. Àwa gbà fún ẹ. Ẹ wá ẹyẹlé lòun àdàbà lèmi o Ọlọ́run, èmi ń ṣe ẹyẹlé àdàbà ní mí.
Never reach like that o, kò tí tó bẹ́ẹ̀ yẹn o.
Ah, ó yá, kò sẹ́yẹlé kò sádàbà náà àwọn méjèèjì. Gold má ṣe yẹ, má ṣe fọmọ ká.
Ṣé gold àná ló ṣì pé ní? Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Call me Madam Boss.
Ah, Madam Boss.
Madam Boss, Madam Boss, ọ̀gá nìkan láwùjọ òkúta, Madam Boss.
Ọlọ́ ìjọba ti
Yóò máyà lẹ́mi o, òdòdó dákẹ́ rárá tó ń gbé ní lọ ní Madam Boss. Ẹ má fojú àná Boss. Jábọ̀dà má bàa bọ́ yín lájà o.
Ẹ dúró náà, ṣé gbogbo ọ̀rọ̀ pọ́nṣánpọ́nṣán rédèrèdè ránran tẹ́ sọ sílẹ̀ yẹn, Ṣó ó dùn gbọ́ létí ẹ̀yin fúnra yín ná? I mean, ẹni pé pẹ́pẹ́sẹ́ gold wá gbé owó, ó gbé ọjà tèmi, ó wá jápa. Ìwọ Mandy, ládùúgbò gbogbo fapájánu fọwọ́ jọrí tó máa ń ṣe láàrin ìgboro, ordinary gold ó jẹ ọjà mọ́ ẹ lórí, ó jọjà lọ. Àṣẹ mi ni mo kàn gbé yín sí pedestal kan tẹ́ ẹ̀ sí rárá rárá. I mean, ẹ ti prove fún mi pé ẹ tó fi ṣọ́lẹ̀ náà. Mandy ò tó fi ṣọ́lẹ̀.
Ọlọ́run mama, Ọlọ́run no be so.
How so?
Ẹ mọ̀ ń pa lè ṣọ́lé náà lẹ fi wá ṣọ́lé. Ọlọ́run à góòdì ti pọ̀ ju bẹ́ẹ̀ ṣe ń wo yẹn lọ. Ọlọ́run tẹ́ bá ń gbọ́ pọ̀pọ̀pọ̀ góòdì ló ń pè bẹ́ẹ̀ o. Góòdì kò jẹ́ góòdì mọ́, ó ti yórúkọ padà. Góòdì tẹ́yìn dẹ́rò pé fi sílẹ̀, Ọlọ́run kọ́ lẹ dé wá bá o. Góòdì ti yórúkọ padà báyìí, olóhùn Madam Boss.
Mama, confam ni Mandy sọ o. Gold ó ti gbá lórí ẹ̀ gan, ó ti ń gbá gan.
Gbé gbogbo ẹnu ẹ̀dá sọ́hun. Bọ́ọ̀sì àwọn ta ni? Madam Boss níwájú àwọn ta ni, níwájú àwọn èèyàn wo? Ìwọ tó mọ̀ pé torí ọjà yẹn ni mo ṣe lọ jẹ̀wà. Ọjà tí mo willingly káwọ́ sókè pé ókè tí bá padà dé o, mo á fẹ̀yìntì máa jẹ wọn mọ́ lórí ẹ̀. Á sọ fún mi pé gold kọ́ di madam. Is it not the same gold tí mo lọ mú wá láti ìgbẹ́ tí mo mú wá sí ìgboro ni? Àbí gold yẹn kọ́? Gold ló ti wá di ẹni tẹ́yìn ò lè overpower tó wá ń ti ẹ̀yìn mọ́ yàrá àbí? No problem. Mo ti mọ́ ti máa ṣe, kò sí wàhálà. Gold. Ta ló sọ ní gold? Èmi tí mo sọ ní gold yìí náà máa yìí sọ ní pàǹdà. Ẹ ti gbàgbé mi pé ẹni tó bá ti mú àti wáyé olùnàgún, òun ló máa mà ti lọ ẹ̀.
Paramọ́lẹ̀,
Ẹ má
ẹ má
ẹ wọlé kẹlẹ́ máa bá wọn ọ̀yá yín jọ.
mọ́lẹ̀,
Mi ò fẹ́ rí yẹn parẹ́ kúrò wájú mi sẹ́.
ìjà
My blood is boiling.
táńtó gbéná wojú ẹkùn láyé ṣáwó.
What rubbish! Ó máa wo wọn. Gàmbàrí àtọmọ ẹ̀ tọrọ ń sábà.
This assignment you guys are going out for,
Mo ní táńtó.
ẹ jẹ́ kí Donald wà pẹ̀lú yín. Let him join the team. I have my reasons because ó ṣẹ̀ dé ni and mo fẹ́ kí ó get into the nitty-gritty of àdúgbò wa and he just came and I want a good job from him too. So mo fẹ́ fi mọ ability ẹ̀. So that's that. Then secondly, iṣẹ́ tẹ́ ẹ lọ ṣe, mo fẹ́ kẹ́ ẹ ṣe diligently, and the report you are going to give me should be so comprehensive. Is that clear?
Yes, I will try our best.
You are excused.
Ẹ̀hẹ́n.
Hello.
O ti débẹ̀? Okay. Sport yẹn gangan àbí? Irú aṣọ wo lo wọ̀ yẹn náà?
Mo wọ white top, mo lo face cap black, mo dẹ̀ wọ three-quarter blue, mo wá lo crop back black.
Má bínú, mò ń béèrè torí káwọn guys tó ń bọ̀ yẹn kó ba lè mọ the actual person tó ń bọ̀ àbá ni o. Okay, àwọn guys mi ń bọ̀ nsìn, wọ́n á wá gbà á. But mind you, ọjà tó wọ náà ni mo fẹ́ o. Ṣé o mọ̀ gẹ́gẹ́ bí àdéhùn? Ẹ tójú bá yẹjú, má yẹ kóhun yẹ o. Okay, they are on their way already.
Hello Ìyábọ̀. Àwọn people yẹn ti ń bọ̀. Mo dẹ̀ ti sọ bí o ṣe múra fún wọn. Try láti play along pẹ̀lú wọn. Ẹ ṣé.
Mò ń dúdú èèyàn, mò ń ránṣẹ́, mò ń dúdú èèyàn bí báyìí ni.
Bàbá, boss, fùfú ló wà bẹ́ẹ̀.
Ẹ fùfú ni mo sọ pé mo rán yàn ṣẹ́ ni. Ó ti wọlé mà. Ẹ ṣeun gan ma, thank you very much ma, ẹ ṣeun gan.
Ṣùgbọ́n pé wọn náà kì í ṣọmọ bẹ́ẹ̀. Gbogbo àti máa ti gbéṣẹ́ fún ẹ, o máa ṣiṣẹ́ mi dáadáa.
Thank you.
Ìgbà tí wọn náà bá dẹ̀ ti ń tẹ́ mi lọ́rùn, ó yẹ kémi náà sọjọ́ fún ẹ náà.
Thank you ma.
Wo tó bá ti ń ṣiṣẹ́ fún mi dáadáa, anytime màá máa pè fúnṣẹ́.
Ah, màmí.
Màá dẹ̀ jẹ́ kí àwọn kan kó máa.
Òun ló yà gan. Ẹ ṣeun gan ma.
Ó ṣe gan.
Thank you ma. Ẹ ṣeun.
Sí wàhálà.
Àti máa rí ma.
No problem.
Thank you ma.
Be nice time. Hello, Mama Cash. Oníṣẹ́ ti jẹ́ o. Ṣé wọ́n mọ̀ pé ọdẹ tó fẹ́ ṣọ́ Elédùmarè ni orí ẹ̀gún ló máa kú sí? Gbàrà tó ti dé láti ẹ̀wọ̀n ni mo mọ̀ pé ó ti dé. Bẹ́ẹ̀ ni èmi náà ti múra ogun. Jẹ́ kí n sọ fún ẹ, ṣó ti rò pé bóyá wúrọ̀ ọlá àbí gold ìgbà yẹn ni? Ah! Ìyálàyàláyàláyàlá yẹ òun ni mo jẹ́ báyìí, Madam Boss. So ọjọ́ tó bá tún try any rubbish pẹ̀lú mi, ìjọ́kíjọ́ tó bá tún try láti máa lépa mi, wàá fi kú ṣèfàjẹ́. Kódà wàá lọ bá ìyá àti bàbá mi lọ́rùn ni. Good day. In fact, what is good about the day? Bad day for you. Rubbish.
Mo ní tàǹtó gbéná ojú ẹkùn láì ṣáwó. Madam Boss, Madam Boss, Madam Boss.
Mama Cash.
Ọ̀gá nìkan
Mama, wrong identity la mú bẹ́ẹ̀ o. Description tẹ fún wa pẹ̀lú ẹni tó wà ní spot ẹ̀ ó match. But ẹni tó wà ní picture kò tálì pẹ̀lú ẹni yẹn. Mama, kò yé wa o.
Àtúnyẹ̀ òpẹ́ ẹni tó rán wa ni. Torí description tẹ fún wa, ó jọ wèrè ẹ̀. Bọ̀ ìgbà tá a máa tún gbàgbé wèrè ẹ̀, mama fùfú la bá ń bẹ̀.
Pablo, Pluto, ẹ má wọrí ara yín. Nǹkan tó ń ṣẹlẹ̀ ti yé mi. Ẹ má rò pé ẹ ríṣẹ́ ń ṣe o pé máa revenge. No, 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 no. Kò ẹ ṣe mọ̀ pé kò sí bọ́mọ kékeré bó ṣe lójú òun jìn tó, gbogbo ohun tó ń rí látòrí ọ̀pẹ yẹn àgbàlagbà rí lórí ìjókòó. So ó ti yé mi. Ẹ máa lọ. Lọ́kẹ́ tó délé, ẹ gbà láti balance.
Mama ká.
Ayé lẹ rí yẹn. Ayé yín tó bá yá.
100 mama.
Mo ní tàǹtó gbéná ojú ẹkùn láì ṣáwó. Madam Boss, Madam Boss, Madam Boss. Ọ̀gá nìkan láwùjọ òkúta, Madam Boss. Yóò máyà lẹ́mi o. Òdòdó dákẹ́ rárá tó ń gbé ní lọ ní Madam Boss.
Ṣe alákòóso jẹ́ kí èmi náà máa ṣàkóso ayé ẹ̀ tí ẹ fẹ́ nu bàánú àpò yàrá àpò ọjà ọgbà àjàrà fẹ́ni tó jẹ́ láti lọ́ọ̀kì ìfẹ́ wa concerning and in advance to our wedlock. Kò sí wọn kì í gbà kàtà lọ́wọ́ àkìtì.
Nọ́fìl, Nọ́fìl, ṣé wọn máa bá mi dè?
Òṣìwò lẹ́yìn ṣe ń bẹ̀ yẹn.
Ó mú àpò àfúnra.
So ìwọ tó jẹ́ kó wà nínú kíchìn kó máa dáná.
Rárá mọ́ mi ò, ẹ̀ mú lọ bèrè nǹkan tó fẹ́ jẹ ni o.
Ló wá pẹ́pẹ́ tó bẹ̀ yẹn, ẹ fẹ́ lè kí ẹnu bọ́ra yín lẹ́nu.
Rárá o.
Mọ́mì, kí ni kí n bá yín ṣe lẹ̀ mà?
So a kì í lo timetable mọ́ nínú ilé. Àbí?
Mo rò pé má fẹ́ change taste nígbà mi.
Wọ́n má ìdí òṣì tó ṣe. Kí ṣe lọ fún mi kó lọ ṣoúnjẹ kékeré? Idiot. Ta nìyẹn? A máa gbọ̀n.
Ọmọ eléso ni o.
My dear, how are you?
Ah, mọ́mí, ẹ ra mà.
Káàárọ̀, my dear.
Ah, èso yìí ni mo wá gbé wá fún yín mà.
Nọ́ọ̀sì.
Yes ma.
Wá gbèsò yẹn lọ́wọ́ ẹ̀.
Màá ṣòwò yẹn sí ẹ, màá tún fi sí i.
Okay ma.
Ó yá, wọlé ká gbé ẹ dọ́nà.
Mo ní tàǹtó gbéná wojú ẹkùn láì ṣáwó. Madam Boss, Madam Boss, Madam Boss. Ọ̀gá nìkan Madam láwùjọ òkúta. Madam Boss. Yóò máyà lẹ́mi o. Òdòdó dákẹ́ rárá tó ń gbé ní lọ ní.
Jẹ́ máa rọra.
Wípé mi ò kí ń wá sí antinental dáadáa.
Sista mi, kí lẹ́mí ìbẹ̀rẹ̀ ráyè? Health yín la máa ń sọ ń pa ẹ̀ àti tọmọ inú yín fún tara yín mà ní.
Ṣọ́ọ̀bù nǹkan tó fẹ́ bá mi dúró ń bẹ̀.
Ṣọ́ọ̀bù, ṣé ṣọ́ọ̀bù ló ṣe kókó sí yín? Sista mi, ẹ wò gbà, máa pè yín. Ṣé ti gbọ́? Ọ̀rọ̀ tá a jọ sọ mi ò gbàgbé. Ṣé ti gbọ́? Ẹ tètè bọ́. Ẹ ṣe jẹ́jẹ́ o. Ọlọ́run aṣọ yín. Á gbọ́, máa pè yín sista mi, ó dàbọ̀. Mo ti gbọ́ gbogbo ẹ pè mí. Darling, kí ló ṣẹlẹ̀? You look worried. Kí ló ṣe é?
Man, honestly, inú mi ò dùn rárá.
Kí ló ṣe?
I'm not happy at all. Ìwọ ni kàn fìyàn joyà òdì kan má lè dé adìyẹ gbé. I'm not proud of myself right now. Gbogbo àwọn oníwà ìbàjẹ́ tó wà nílùú ọ̀sìn, gbogbo àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ àwọn olóyún gbé left, right and center. I mean, gbogbo aládé mọ̀ pé ìdí tí wọ́n ṣe transfer mi wá sí division yìí lélẹ̀. And up until this time, it's way over 3 months. Kí n má tí lay hands me on any track record of these bad guys. I mean, I'm talking about àwọn guys tí wọ́n jí olóyún gbé káàkiri. It's traumatizing enough for the entire community, for the entire society. Ọwọ́ agbèmí wa tán eventually, mi ò wá productive. Like, you know what? I'm not happy with myself, honestly.
No, babe, calm down. O ní láti máa sọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ báyìí jáde síra ẹ̀.
No,
What do you mean by you are not productive?
No, I'm not proud of myself at all.
No, stop that. Ọmọ nǹkan. Sórí, wọ́n fẹ́ kó mọ kinní kan. Àwọn tí wọ́n ń gbé ẹ wá síbí báyìí, they know what you're capable of doing.
But I'm not doing it.
Wọ́n mọ nǹkan tó lè ṣe, babe. Ìwọ fúnra lára ẹ mọ nǹkan tó lè ṣe. Jẹ́ kí n sọ kinní kan fún ẹ. Ṣòro, èmi nígbàgbọ́ wípé pẹ̀lú àdúrà àti ìgbìyànjú tó ń gbà lórí iṣẹ́ yìí, mo mọ̀ pé ọwọ́ pálábá àwọn pípọ̀ yìí, ọwọ́ pálábá wọn máa ṣẹ́gi lọ́jọ́ kan. Ìwọ ló dẹ̀ máa borí wọn. Èmi náà dẹ̀ máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́ gẹ́gẹ́ bí ìyàwó mi. Iṣẹ́ lè wá nílé kí n má ṣe kankan kí n má lè pray fọkọ mi. O ní láti jẹ́ kí yẹn máa bother mind ẹ̀ débi tó máa ronú náà.
Oh, no, I need to lay my hands on these bad guys. I need to. Ó kàn yà mí lẹ́nu pé I have not been able to do that. I mean, yes, he did not tell me that I'm not capable, but body language will tell that they feel so disappointed in me. Maybe at this stage, can I still deliver? I mean, I'm not proud of myself at all.
Darling, Darling, mo ò sí níbẹ̀, but I can imagine.
honestly.
Mo dẹ̀ mọ bó ṣe ń feel at the same time. Hmm? Ṣé bí mi ni mo sọ fún pé kó má worry? Ṣé torí ẹ̀ ló ṣe wá ń ronú wọlé? Okay, you know what, let me just get you. Mo mọ̀ pé látàárọ̀ tó ti lọ. Ah, no, what do you mean?
No, let me fresh it up. Let me fresh it up. No, No, I mean, I'm scattered.
Babe.
Madam Boss, Mọ́níkà Ẹ̀bìlà kẹ́yàwó. Tóró jù wọ́n lọ, obìnrin bí ọkùnrin. Madam Boss, Madam Boss. Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Torí pójú ẹkùn ń pọ́n. Mo ní kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o. Torí pójú ẹkùn ń pọ́n. Irú ẹkùn lé.
Richie, ìwọ ṣì wà ń bíbá ẹni.
Dókítà, mo ṣe wà mímí lè lọ. Torí nǹkan tó ra last year, ó ò lè ra ayé ibẹ̀ yẹn mọ́.
But doctor, láàrin mi àti yín, oníbàṣe máa ń ṣe nǹkan ìtẹ́ pé kò kì í sí wàhálà kankan ara.
Ó dá pé o tẹ̀ ní business láti ṣe. Máa lọ. Kí máa lọ náà, máa lọ.
Lẹ́yìn owó tó lọ fi sálárì fún mi. Tí wọ́n máa padà wá, máa mẹ́ta papọ̀, ẹ máa fọ̀ ẹ ṣì wà rẹ̀.
Wọ́n ló mọ ìgbà tó yẹ pé wọ́n máa tójú bọ̀ nǹkan tó yẹ kan tójú bọ̀ ẹ́. Ó wá wá sí, ó wá sáré kiri, ó wá tó ti máa ra ẹrù ọmọ.
Ẹ lọ́kì.
Tàtún ni ẹ ìpẹ́ni.
Lọ́kì. Nǹkan tí mo rí o. Ọwọ́ náà torí iṣẹ́ tó bẹ̀ mí gangan. Ìbejì wọ́n tún wá gbèbí ẹyọ kan wálé. Iṣẹ́ ń wọ̀nà ọwọ́ náà. Àmọ́ ọ̀tọ̀ kì í àwọn ọmọ rẹ̀ níṣẹ́ náà ń ṣe mí bí àlejò, kò yẹ kó rí bẹ́ẹ̀, á ti wọnú ara wa jù bẹ́ẹ̀ lọ.
Ẹ wá, ṣé ẹ fẹ́ ṣe business ní àbí òwe lẹ fẹ́ ṣe báyìí?
Mo fẹ́ ṣe.
Ó yẹ ẹ lọ san iye tó ń pè fún yìí. Kò bó ṣe wà yẹn, nǹkan tiẹ̀ ti yàtọ̀ báyìí, kò tiẹ̀ sí lágbára tèmi mọ́ báyìí o. Nǹkan ti yàtọ̀ o. Tẹ́ẹ̀bà níta ni kẹ́ mọ àwọn míì bọ̀ tó bá gbé o.
Ẹ̀dọ̀ kí mo ti gbọ́, mo máa lọ cash out, mo bá sì cash out ní lọ sanwó tẹ bá ti ní kò yí padà, ẹ má tàfẹ́ lómi o, mò ń bọ̀ fẹ́ lọ cash out.
Kí má ta fẹ́ lu mi. Ẹ mọ̀ pé first come first serve ni. Ọ̀ka ṣàtà ń dúró. Ẹ ṣáà máa pè é, tẹ́ bá ti pẹ́ ju ẹ̀ bá ń lẹ̀ mọ́ o. Ẹ̀hẹ́. Akọ́ máa fi tiwọn disturb èèyàn kiri kalẹ̀. Hey, madam, welcome ma.
Doctor,
Yeah.
doctor, woman ti ṣàlàyé tẹjọ negotiate ta fún wọn.
Ah, bọ́mà, ọmọkùnrin lọ́fẹ̀ẹ́.
Wọ́n ń gbàdúrà bí màmá ẹ lọ sórí káńtà, ẹ lọ sanwó yín. Doctor, báwo ni safe?
Ah, sales ti ẹ̀ ń lọ dáadáa, dúpẹ́, à ń rí business, àwọn èèyàn patronize.
Good. Honourable pè mí, wọn náà máa ní di ọmọbìnrin méjì, ọkùnrin kan, ṣé wà available?
Ẹ wo, in fact, àti ẹni more than enough. Àwọn tó tiẹ̀ labour lánàá, wọ́n ló wọ́n more than 15.
Good.
So, okay.
Wèrè olóṣùn yẹn náà.
Bá sùn, mo tẹ́ ń gè.
Mọ́mì, mọ́mì, ẹ kújọ́ mẹ́ta, ojú yín rèé. Ẹ wo mọ́mì, wọ́n jí mi gbé ni o, wọ́n jí mi gbé ni. Àbí ẹ mọ̀ mí mọ́ ni ẹ wojú yìí ni. Mọ́mì, èmi mọ̀ yín.
Ìgbà tó ti gba mọ́tò lọ́wọ́ ọkọ mi, mọ́mì, ní gbogbo nǹkan ti le. Kódà mi ò lè lọ sí antinental mọ́.
Lórí bẹ́ẹ̀ ṣe rí mi, mò ń kánjú jáde. Ojú ń kọ́ mi gan. Ìrìn máa kọ ẹ̀kan sí. So ìjọ Sunday mo máa ń dáhùn èèyàn lóhùn, ẹ padà wá. Látàárọ̀ ṣá.
Èmi mọ̀ yín dáadáa, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ gbé mi kúrò bí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú.
Àrùn má ṣe mí,
Kí ló tẹ̀sẹ̀ pa resources lẹ waste bẹ́ẹ̀ máa.
Ṣé o rí kó ti dójú mi mọ́? Eléyìí kan máa lọ gbé pápá fún mi. AY, be clear, I dispose wèrè.
Mo lójú ẹbí. Kàrùn má ṣe mí, ẹ yàgò ẹbí lẹ yàgò. Madam Boss ń bínú. Mo lójú ẹkùn pọ́n o. Irú ẹkùn lè. Ikú tí parí. Ẹrù jẹjẹ. Ọmọdé òmò pélé fọ́.
Ah, okay. Okay, ẹ pé ma. Ah, ẹ ṣé ma, ẹ ṣé gan ni ma, thank you ma, ẹ ṣé gan ni ma, thank you so much ma. Okay. Ẹ ṣé gan ni ma, thank you ma. All right ma.
Wọ́n ní gbogbo nǹkan tó ń pa ẹ́ lẹ́kún ó máa dẹ̀rín fún ẹ láìpẹ́. Ṣé nígbà tó bá ti fi ronú ṣe rẹ̀ léṣe, ara Olúwa fẹ́ fi gbé ẹ̀rín náà?
Tó bá mọ̀ wípé o ti fọ̀rọ̀ ọkọ ṣoògùn, tó o ti fi ṣoògùn kó o lè lówó lọ́wọ́, kó o lè rílẹ̀ yìí lò, kí wọn náà lè jẹ́ èèyàn, jẹ́ ká mọ̀, jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi.
No, kí gbogbo nonsense yìí now.
Ẹ fi yẹn lẹ́jà rẹ wo àwọn òṣèlú, àwọn kì í jalè o, wọ́n fi wá sí ìbàyẹn ni o.
Ẹ lórí ilẹ̀ mi.
Tí wọ́n bá ní Ọlọ́run rí òun, kò jẹ́ kéèyàn náà rí. Kò sí bí èèyàn ṣe lè mọ̀ ọ́n ṣe tó láyé ìtorí òun rí.
Ẹnu tó bá ti jẹ́ ọ̀rọ̀ Dọlápọ̀, I'm not interested.
Dájúdájú, ó ní láti jẹ́ wípé òun àtẹ̀yàn kan ní gbólóhùn àsọ tàbí ẹni yẹn ti mìn ẹ̀, ẹni tó ṣerú eléyìí mìn ẹ̀ ni o.
Ikú pa ni ìwọ ọmọbìnrin ìkà ni ẹ́.
Ẹ wo àsìkò ayọ̀ yín ló dé yìí o, kò sẹ́ni tí ó gbọ́ lọ́n gbọ́tọ́ lọ́wọ́ ò ní dánwò.
Màá jẹ́wọ́ fún ẹ ní pé ohun tí owó bá ṣe tì ilẹ̀ ní ń gbé. Màá jẹ́ kó mọ̀ pé mo náwó, mo ní èèyàn, mo mọ èèyàn, màá sún ẹ̀nù.
Ọkàn rẹ ó balẹ̀.
Kòkò àmúwa ni wọ́n, Ọlọ́run ò ní jẹ́ ó gbẹ.
N ò ní gbẹ.
Wọ́n jà pọ̀ nù ṣọ́ọ̀bù yìí.
Odidi laptop.
Ọ̀gá, gbogbo tẹ́ ẹ bá lè fi wà ní kẹfì wa.
Ní kúkúrú mo fẹ́ kẹ́ni ọ̀sẹ̀ sẹ̀ ni.
Ìwà àbàjẹ́ ò lórúkọ méjì, ìbàjẹ́ náà ni.
Ó dàbí pé wọ́n gbé ẹ ṣépè. Orí burúkú tí bàbá ẹ ṣe tí ò fi bá wọn là, tí ò lówó lọ́wọ́, kò dá nǹkan kan tó fi kúrò lórí ilẹ̀ ayé yìí.
Ọ̀gbẹ́ni, má dà mí o, wọ́n ń dè mí o.
Táyìn àti ẹ pé mi ò lè rí ipò ẹ̀ náà.
Àwọn ọlọ́dọ̀ kan láwọn nìyẹn.
Ṣé wò rí pé ọ̀kan làwọn lọ̀gá láìkì jù?
Ṣé wọ́n mọ̀ pé wọn tó bá dé lẹ́yìn lẹ́yìn, ṣó mọ̀ pé òun ló yẹ kó máa forí fá gbogbo wàhálà yẹn? Ọlọ́run ó mú àfa kì í ṣojú ọmọ ilé kéwu o.
Ó sọ pé òun fóònù ó mú dé ṣọ́ọ̀bù.
Fóònù tí mo tún lọ yẹ̀wò tó wà ní 70% tí mo fojú ara mi wò báyìí. Ọ̀gá, wọ́n ti pa fóònù mi.
Ọlọ́run jẹ́ wọ́n pa àwọn náà kẹ́.
Ẹ bó bá ṣe wù wọ́n ni kò ṣe ṣe lé ayé wọn, àmọ́ ìwọ ẹyọ kan tó kù ní kù yìí tá a jọ wà pẹ̀lú ra wa, kí ló dé tó ń dájú?
Nípa àjọsọ the last time yẹn ni mo padà wá fún.
Bẹ́ẹ̀ bá tún jí mi ní nǹkan nínú ilé iṣẹ́ yìí, ẹ ṣe fẹ́ gbọ́, èmi gángan tí mo rí tó ìwọ̀n yín lẹ́wọ̀n.
Nísinsìnyí báwo lọmọ ìṣe rí?
Ẹ wo ìyá kan mi ó tẹ̀ da. Ẹ wo ọ̀kan láwọn ni mo rí lórí tọ̀tọ̀ táwọn èèyàn pín tó wò.
Ọ̀kan làwọn.
Alátakùn yóò lè ju 20,000 lọ.
Orí ẹ bàjẹ́ sọ̀rọ̀ price mọ̀ bọ́ sọ.
Olúwa ní kí n sọ fún yín wípé kí ẹ bọ̀wọ̀ fún ìyá àti bàbá tó bí yín lọ́mọ.
Tara wọn kọsẹ̀, Allahu Akbar, kò ní ojú rere Ọlọ́run.
Ìṣe ènìyàn ṣubú lọ́jà, gbogbo ará ọjà gbẹ̀rìn rí ogun olówó ẹ ṣubú, ariwo ẹkún ló sọ.
Person talk say grace no dey, kò tí kọ́ṣẹ́ níbi ẹ̀kọ́ kọ́ṣẹ́ dé.
Ikú tó fẹ́ pani tó sì ní fìlà, ọpẹ́ ló yẹ kéèyàn dù. Èmi fúnra mi ò kúrò lórí àdúrà wípé kò dáa fún ọ.
Love you! Love you! Olúwa, kí ló máa wá kiri náà? Ṣebí gẹ̀ẹ́sì láti ẹ̀ṣọ́.
Máa ẹ má bínú, ẹ wo ẹ WC mi ò ṣiṣẹ́ ni, mo á lọ yàgbẹ́ lẹ́yìn bẹ́ẹ̀, èmi ò tí ń bọ́ láti toilet, mi ò tí tàbá gan. Yes ma.
Ẹ káàsán ma.
My dear, káàsán.
Fine ma.
How are you?
Fine, thank you ma. Àwọn yẹ kí n ti gbé wá látànà. Wọn tètè jájà fún mi ni ma.
Alákòóso, kí ni problem ọmọ yìí nínú ilé? Ṣé o fẹ́ kí ọ́sà pa ìyá ẹ̀kọ́ tó gbé fúta?
Ẹ má bínú mà. Inú fíríjì ni mo ti ń wá tẹ́lẹ̀, mo ẹ̀ṣẹ̀ wá rí páwọn ilé tó tutù wà ní fírísà máa jọ.
Ó jẹ̀bi, ó bá lọ gbé kaná ni. Gbé sílẹ̀ kó gbé sọ ẹ lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé ma.
Kó tó délé màá ṣòwò yẹn.
Yes ma. Yes ma, ẹ ṣé gan. Ah, ẹ ṣé gan ni ma. Yeah, bye ma.
Dúró.
Àbẹ́ mi ma.
Ó dẹ̀ wọ́n kí iṣẹ́ lálejò.
Ẹ ṣé ma.
Mo ní kan nínú àwọn ápù tó gbé wá yìí.
Ẹ ṣé ma. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé ma, màá máa jẹ́ lọ lọ́nà ma. Ẹ ṣé ma.
Dúró jẹ́ ń bí àkọ́bẹ̀ wá wáìn tútù, ó fi step it down.
Àbí wọ́n ní kó jẹ́ ápù ó ń bọ̀. Wá, kí ni òkè tí ẹ jẹ tẹ́lẹ̀ kó tó fi ṣe gbọ̀n kú sọ́rọ̀ dẹ̀?
Kò ṣe jẹ, má jẹ́ kí n jẹ ápù yìí, ẹ jọ̀ọ́.
Ìgbà tó mọ̀ pé kò ṣe jẹ́ kó ṣe gbé wá fún mi.
Èmi náà kọ ọwọ́ rán mi ni.
My dear.
Yes ma.
O ṣe, Ọlọ́run àpọ̀n ẹlẹ́.
Àmín ma.
Tí mo tiẹ̀ pé ẹ tó dá mi lóhùn yẹn, mo appreciate ẹ gan. Wàá máa wonder pé why tí obìnrin yìí ṣe ń fi tẹlifóònù lé mi mú káàkiri káàkiri. Ṣebí wọ́n ni ọmọ eléso tó máa ń ta èso fún Madam Boss?
Ah, bẹ́ẹ̀ ni ma, kọ́sítọ́mà mi dáadáa ni wọ́n.
Èmi náà rí bẹ́ẹ̀. Mo mọ̀ wípé every two two weeks ló máa ń lọ tẹ̀sán fún.
Ah, bẹ́ẹ̀ ni ma. Ah, even though wọ́n máa ń ṣe mí dáadáa, wọ́n máa ń fún mi ní tip, bẹ́ẹ̀ ni ma, wọ́n máa ń ṣe mí dáadáa ma.
Tó bá jẹ́ kọ́sọ́mà ẹ̀ dáadáa, ṣé wo rò ó pé bó ṣe fine tó yìí, tó dùn rí lójú, ó yẹ kó ti mú ẹ kúrò lẹ́gbẹ̀ẹ́ títì? Èèyàn gbọ́dọ̀ rí ẹ kó lóun rí yan. Kí ló dé tí kò empower ẹ?
Wọn ò sí bíbá ìwé ẹlẹ́dàá wọn wà ń bíbá ẹ̀. Ó nígbà kan tí mo lọ béèrè ìrànlọ́wọ́ dọ́dọ̀ wọn pé kán yá mi 50,000. Wọ́n dẹ̀ ní pé àwọn máa ṣe. Mo dẹ̀ ní lọ́kàn pé àwọn máa ṣe. Wọ́n máa ṣe.
Bó ṣe ń rò lọ́wọ́, 50K kọ́ ló yẹ kó fún ẹ. Tó bá jẹ́ pé èèyàn dáadáa ni mo ṣe claim yẹn tó dẹ̀ nífẹ̀ẹ́, fúnra rẹ̀ ló yẹ kó pè ẹ́ kó dẹ̀ establish ẹ̀ in business. But fi gbogbo yẹn lẹ̀, àmọ́ ni kò wá ríran. Èmi fẹ́ empower ẹ pẹ̀lú ₦2 million as a start off. Ṣùgbọ́n níṣẹ́ tó máa ṣe fún mi o.
Ah, ma, kò sí iṣẹ́ náà tó ń tẹ̀lé rán mi. Ah, máa jẹ, máa tún jẹ jù bẹ́ẹ̀ lọ.
2 million. Ó dẹ̀ máa jẹ́ṣẹ́ tí n bá ń rán ẹ.
Ah, bẹ́ẹ̀ ni ma.
Ìwọ fi gbogbo yòókù lẹ̀ fún Fi gbogbo yòókù lẹ̀ fún Kò sí wàhálà, kò sí wàhálà.
Ah, ẹ ṣé ma. Ẹ ṣé ma, ẹ ṣé
Jẹ́ kí n lọ drop.
Àwọn ọmọọṣẹ́ kọ́ ọmọ orúkọ ẹ.
Clear! Òun ló jẹ́ kókó rí borí tó náà.
Kí ló ń ṣe ìwèrè tẹ̀ sákiri náà? Wo lọ́rọ̀ ọmọlá fún mi kí fọ̀rọ̀ wọn wèrè yìí jọkà.
Wọ́n ní kó lọ́ọ́ ra àmàlà. Àfọ̀rọ̀ wèrè ń tàn mọ́.
Táyọ̀ máa ṣẹ́ lọ́fíì.
Yeah. Extra step lọ́mọ. But dispose me down.
Madam Boss, Madam Boss, Madam Boss, ọ̀gá nìkan.
Ṣé mi lè dà yín ṣá? Kò possible. Mi ò lè dà yín. Ṣé mo kọ́kọ́? Ṣé nígbà tí mo ti kọ́kọ́ receive call yẹn, mo ṣe bí èèyàn gidi ló ń bá mi sọ̀rọ̀ nípa kidnapping tó ń ṣẹlẹ̀ and all these atrocities tó ń ṣẹlẹ̀ ní ibi báyìí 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 ládùúgbò wa, this and that, òun mẹ́ni tó wà behind it. And really? Ah, táwa lẹni tó wà behind it o? Ó ní one Madam Boss. Ah, mo kọ́kọ́ wò pé ṣé àwo ò fẹ́ yà báyìí. Mo wá béèrè orúkọ tiẹ̀ gangan pé ok, ìwọ tó ń bá mi sọ̀rọ̀, kí lórúkọ ẹ̀? Ó ní kí n má worry, ó ní nǹkan tó ń fẹ́ bá mi sọ ni. A ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ ọlọ́pàá yìí, ojú ti rí tán, so many of such láti rí. So just ẹ̀yin ẹ̀kan fọkànbalẹ̀ o, nítorí pé ọmọ líle mi, mo ti jẹ nílé, mo ti mu nílé, mi ò lè dá lélẹ̀. So relax your mind, kò sí wàhálà o. Tí wàhálà bá bẹ fẹ́ wà, mo wà lẹ́yìn ibi ke.
So kò wá dárúkọ ẹ̀?
Kò dárúkọ ẹ̀.
Ẹ má worry. Ẹ mọ̀ bí sọ̀rọ̀ yìí ti wọ́ wa.
Really?
Ẹ tiẹ̀ wo, ìyẹn kọ́ ni mo bá wa. Ṣe rí àláti owó tí mo ṣe sí yín?
Ah, ẹ wo, I'm deeply sorry. Kó tiẹ̀ tó di pé a bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, ìyẹn ló yẹ kí n kọ́kọ́ dúpẹ́. Ẹ ṣé, mo rí. In fact, ó tún kí ju tàtẹ̀yìnwá lọ. Ẹ ṣeun gan ni.
Kò tọpẹ́, kò tọpẹ́, àjọ wà fúnra wa ni. Níwọ̀n ìgbà tí ẹ bá ti ń ṣe tèmi.
Ẹ gbọ́, madam boss. Wait, tí mi ò bá ṣe irú ti irú yín báyìí, èwo ni mo tún fẹ́ ṣe? Ẹ̀yin fọkànbalẹ̀, ẹ jẹ́ kí operations yín ṣá kó máa neat, So that àwa náà tá a bá fẹ́ ṣe cover up, kò ní sí issue.
Ok.
Àtòtún àtòsí wa, àwọn àfọwọ́wọ́.
Ó wọ́n fi mọ́. Ẹ wo, ó tún wá kéré o. Mo ti order fún jeep méjì. Ó wà lórí omi.
Fún mi?
Bẹ́ẹ̀ni.
Ó dá yín lójú fún èmi? Then àjọṣe wa yìí kò ní bàjẹ́. I can assure you. Àjọṣe pẹ́pẹ́pẹ́. Yes, who's there? Come in. Oh, yeah, relax.
Àwọn boys yẹn tó ti pè mí. But yes, on the same issue.
On the same issue?
Sir, I think we're getting closer to what we're heading for.
How do you mean?
Yes, àwọn boys yẹn tó ti pè mí regarding the person behind the entire atrocities.
Ó dẹ̀ dárúkọ ẹni tí.
Oh, yes, Madam Bose.
Okay.
No, sir, the only thing I'm waiting for right now is just for you to give me a go-ahead and I will spring to action.
I'll wait before you spring into any action. Madam Boss tí wọ́n sọ fún yín, wọ́n ó describe bẹ́ẹ̀ ni ẹ ṣe rí.
Ó kàn jẹ́ kó yé mi pé òun ní every information that will lead me to,
Ṣé o describe bẹ́ẹ̀ ni yẹn ṣe rí?
No, but I'll get there, sir.
No, he did not.
No.
Then kí ló fẹ́ ṣiṣẹ́ lé lórí?
No, èmi máa ṣiṣẹ́ débẹ̀. Àwọn information tó bá fún mi
No, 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 no. Ó ṣe join ọlọ́pàá. Ó ti mọ̀ wípé àmì lead la máa need nínú iṣẹ́, nínú investigation. So irú situation yìí, a máa jókòó, gbogbo wa jọ máa fojú wò, a máa wo what and what and how you are to go about it. You can't just go like that.
I want to make the job easier, sir. Mo fẹ́ ṣe gbogbo ìwádìí mi tán.
You want to know more than me?
Sir.
Oh!
No, sir.
Then suspend that investigation until Baba discuss tí mo fẹ́ go ahead.
Sir, àwọn lè máa tètè.
You are excused. You heard me? Kí ló ń ṣe àwọn èèyàn? Kí ló ń ṣe àwọn èèyàn? Ìṣòro ló pa Bruce Lee. Kí ni tiẹ̀ báyìí tó wá lè ṣe kankan kankan mọ́rọ̀ náà?
Ta lè?
Ó dá lóhùn jàre, nǹkan lára àwọn boys wa tó gbé wá sí division wa bí. Ló dẹ̀ ti bẹ̀rẹ̀ sí í ṣe gàràgàràgàrà, gbogbo iṣẹ́ ló fẹ́ ṣe.
Orò máa di ẹ̀ máa wò ìyá ẹ̀ ló máa ṣe.
Ṣe bí ẹni tí mò ń sọ pé ṣé mo wà dá bọ́s tó lóun mọ̀. Ọ̀dẹ̀ ẹ má worry, ṣe rí, as long as tẹ́mi wà níbí, kò sí tó máa dí àjọṣe wa lọ́wọ́. Pẹ̀lú bẹ́yìn ṣe bẹ́ẹ̀ ṣe wẹ̀ tí ilẹ̀, ẹ má worry, ẹ máa ṣiṣẹ́ yìí lọ. I'm here to cover you up anytime, any day. Kò sí wàhálà mímí kò ní rí.
Kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, torí pójú ẹkùn ń pọ́n. Mo ní kọlọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ṣé o ń jọyà rẹ̀? Má bínú, mo lo àgbèjẹ̀bí kan, ó wá jẹ́ kí n máa toilet. Lẹ́nu ṣe lọ toilet yẹn ló jẹ́ kára mi balẹ̀. Gẹ́gẹ́ bá tiẹ̀ ṣe ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mo ní ilé epo tó ti ṣiṣẹ́ yẹn, èló ni wọ́n fún ẹ?
Wọ́n try ma. Though ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, salary mi was 25,000 naira. So ìgbà tí mo fi lò bí 6 months pẹ̀lú wọn, wọ́n increase salary mi sí 35,000.
35,000. Báwo ló ṣe wá fi manage ara ẹ? Kó tó jẹun, kó tó raṣọ, kó tó ṣe big girl, accommodation.
Ìyẹn ń ṣe problem ma. Mo ń manage ara mi nígbà tí mi ò lójú kòkòrò, mi ò dẹ̀ kí n ṣe jura mi. Though accommodation yẹn ò kí ń ṣe problem, ọ̀dọ̀ fiancé mi ni mò ń gbé. So a dẹ̀ jọ ń ranra wa lọ́wọ́ ni.
Okay. Bẹ́ẹ̀ tí wọ́n bá wá bẹ̀ rí iṣẹ́ tó ké iṣẹ́ kan tó kò lè máa gba bíi 500,000.
500,000 ma? Yes. Ah, ẹ ṣé gan ni ma. Ah, ẹ ṣé gan ni ma. Ah, ma appreciate ẹ. 500,000. Inú mi máa dùn ma. Ah, ẹ ṣé gan ni ma. Thank you so much ma. 500,000. Ẹ jọ̀ọ́ ma. Irú iṣẹ́ wo nìyẹn ma?
Ṣòro, mo fẹ́ kí èmi àti ẹjọ́ wọnú ara wa dáadáa. Tí bá tún mọ̀ ẹ́ dáadáa jù bẹ́ẹ̀ lọ, màá ṣàlàyé oríṣi nǹkan ṣàkọlọ̀ rò dáadáa. Tó bá mọ̀ pé màá lè ṣe é. Mo ṣe máa ṣe sí mi ní filling station yìí yẹn, ó jẹ́ kí n nífẹ̀ẹ́ dáadáa. Ẹ̀jẹ̀ dẹ̀ nífẹ̀ẹ́ tó túmọ̀ sí pé ẹ̀jẹ̀ wa papọ̀.
Thank you so much ma. Ẹ ṣé gan ni ma. Mo really appreciate
Kò tọ́pẹ́. Ẹ̀jẹ̀ ọmọ wa ṣéǹjì kékeré kan kọ́kọ́ fi ṣe owó mọ́tò.
Ah, ẹ ṣé ma. Thank you ma.
Fún mi ní account number yẹn.
Okay ma. 2059482200.
Báńkì wo ni?
First Bank ma.
Wá gbé ti dùn.
Mami, 50,000 naira ma. Ah, ẹ ṣé gan ni ma. Thank you so much ma. Ah, ẹ ṣé gan ni ma. Thank you. I'm really appreciate. Thank you so much. Ẹ ṣé gan ni ma. Ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́. Ṣé o ní 50,000 yẹn ó kéré nínú nǹkan tó lọ́run ṣe fún mi, Madam Boss. Tó bá tún tó tún wọlé wá rí, wá ṣe dáadáa sí ẹ. Ṣé wàá wo ìwé bíbá ẹ̀ ó gbàdúrà ẹ̀. Ilé ti di ilé, ó ti di ilé ẹ̀. So nínú gan kó fẹ́ wá kó fẹ́ sùn, mo wà lóyún sílé.
Kò free.
Ẹ ṣé.
Nọ́fíù! Nọ́fíù! Ó dé nìyẹn.
Ma, yes ma, yes ma, yes ma, yes ma.
Orí bíbí mi yìí, orí pé fine.
Ah, ṣe tó bá yẹ pé mo ẹnu mi dùn ní wọ́n yẹn wọlé tí mo ṣí géètì ẹ̀, mo ti ń wò wọ́n, mo ti fẹ́ sọ pé you are beautiful. Well, at this junction, tó fún mi ní opportunity láti lè address my mind to her. Mo lè fi wọ́n wé Mona Lisa, the most beautiful man in the world. She's beautiful. Bí kí ẹ̀rọ wà ẹ tó bá pẹ̀lú ẹni bá mẹ́fà yìí o, kí àwọn olùṣíṣù kọ́ ní pé mi ò dá lọ́kùnrin. Mo mọ ìgbà tí bọ́sà bá kọ́lé òun ni mo fẹ́. Mo mọ ìgbà tó fi propose mi kí n sọ pé yes, I do. Ẹ fine, you are beautiful.
Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé sir.
Mo ní kí n sọ fún ẹ ní anytime tó bá débì, jẹ́ kó wọlé. Mo wà lé, mi ò sí lé, kò jẹ́ kó wọlé. Ṣé o ti gbọ́?
Ah! Gbé ilé mi lé wọn báyìí, wọ́n free in and out, interior and exterior, wọ́n lè wọlé. Àti ẹ máa ṣe bẹ́ẹ̀ ń ṣe. Ẹ̀jẹ̀ yẹn tó dáa, tọ́gà fi lè like yín willingly, willingly tó love yín. Ẹ wò, Ọlọ́run ní padà lẹ́yìn yín, torí Ọlọ́run kékeré lọ̀gá yìí, Ọlọ́run àgbà náà ò ní padà lẹ́yìn yín. You are free. Ọjà authoritative.
Ẹ ṣé.
Má wọlé. Jẹ́ ń bẹ́ẹ̀.
₦500,000. Ọdún iṣẹ́ wo ló fẹ́ máa ṣe fún yàn tí wọ́n fẹ́ san ₦500,000 fún ẹ? I mean, that's half a million. Dùnà, ṣé o fẹ́ máa gbókùú fún ni?
Ló máa ṣe ọmọ get out.
No, mo béèrè ni. Because mo kọ́ wò pé in this time, pẹ̀lú bí condition ló ṣe rí ń sìn, ẹnìkan máa sọ pé òun fẹ́ fún ẹ ṣẹ́, wọ́n fẹ́ fún ẹ ní ₦500,000. I don't know, láti fẹ́ company.
Baby, èmi ò tí ì lówó iṣẹ́ náà mi lè parọ́ fún ẹ.
But then, I mean, mo kàn wò pé in this current situation of the country, wàá máa báyọ̀ ṣiṣẹ́, a fẹ́ san ₦500,000 fún ẹ.
Ẹ babe, ó dà pé ọmọ èèyàn tí mò ń sọ yìí, Madam Bose, olówó tó ní owó gan-an tí ò ń ṣe owó kékeré. Lórí ìbàyí tó bá dé ọ̀dọ̀ ẹ̀, wọ́n mọ̀ wípé èèyàn tó jẹun, tó yó, tó tún ṣẹ́kù ni. Owó tí ò ń ṣe owó kékeré, 500,000 jọ Madam Bose lójú ní kíni nígbà tí mo bọ̀ gan, ṣe ló tún fún mi ní 50,000 wípé kí n fi ṣe thanks for coming. Ọ̀ bíbí wọn kò ń ṣe kékeré o, ó pọ̀ o.
Kí ló pe orúkọ nìyẹn sàn?
Madam Bose.
Madam Bose.
Yes.
Okay. Ṣé o ní contact, like bí ara o ní WhatsApp ẹ ká fi check bí a picture lè wà ní DP? I just like to confirm something.
Oh, yes, no. Ó yẹ kí tíṣà ń wà ní ìlélẹ̀.
Okay. Àwọn boys tó ti pè mí regarding the person behind the entire atrocities.
Ó dẹ̀ dárúkọ ẹni tí.
Oh yes, Madam Bose.
Okay.
No way!
What happened? Kí ló ṣẹlẹ̀?
You know what? Never mind. Mo rántí nǹkan kan ni.
Kí ni? Bẹ́ẹ̀ni, what is it now?
Ẹni tó sọ̀rọ̀ yìí, ẹni tó sọ̀rọ̀, ṣé mo ní contact ọ̀rẹ́?
Yes, I have.
Okay, I hope you don't mind sharing.
Ó lè hàn bẹ́ẹ̀, mo lè fún ẹ náà.
Okay.
Madam Boss, Madam Boss, Madam Boss, ọ̀gá nìkan.
Kàṣí,
Madam Boss.
ilẹ̀ aṣálẹ̀. Jọ kí ló ṣe fún ọ̀gá gangan gangan?
Wọ́n fi rò pé nǹkan tó fẹ́ ṣe fún ẹ ni. Tó fi gbé ẹ lọ síbẹ̀ yẹn. Because there is more to it. Kì í ṣojú lásán.
You know what? Wọ́n níbi tó bá lè la máa ń bọ̀ mọ́ nǹkan yẹn. Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. A lè reverse transfer yìí mọ́. So however, when we get to the bridge, we'll cross it. Èmi kàn rò pé, I mean, between you and I, ó yẹ kó mọ̀ pé mo nífẹ̀ẹ́ iṣẹ́ yìí gan. Kò síbi tí mi ò ti lè survive. And on this, well, òun ló kéré jù. I think you should just look past it and just move on, okay? Because definitely at some point, kò sí bí mi ò ṣe ní learn one or two things. So, má dára láàmú jù jàre.
But èmi fi ti tèmi ṣírò títí ẹni o.
You know what? Má dára láàmú. I'll be fine, okay?
Drink up, drink up, drink up, drink up. Àwọn tí mo ní kan bẹ ọ́dà, mo ní kan bẹ gbé kinní wáyé ọ̀gbọ́n ni wọ́n dé.
Òdòdó dákẹ́ rárá tó ń gbé ní lọ ní Madam Boss. Ẹ má fojú àná òkú kábàdà má bàa bọ́ yín lájà o. Madam Boss, òun ni kìnìún ti ń fani apẹ́rẹ́pẹ́rẹ́. Òun ni kókó tí. Ikú má pa mí.
Ah, Madam Boss, ah, Madam Boss, ah, no, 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 ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ jọ̀ọ́, don't do this please, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, Ọlọ́run bá mo fi bẹ̀ yín, ah.
Ìwọ Gold, báwo ló ṣe débí? O tún láyà láyà láyà, o wọlé tọ̀ ẹkùn wá. Ìwọ ò mọ̀ pájá tó bá wọlé ẹkùn, ó ṣetán àti fẹ̀jẹ̀wẹ̀ ni.
Góòdù àná ló pe ni. Ṣé wọn mọ̀ pé ẹni tó bá fojú àná wo Kúdẹ̀tì, ọ̀gbàrá máa gbé lọ ni?
Gold, má bínú, èmi náà ń bẹ ṣeré ni, má bínú, ṣó mọ̀ pé olórí ẹni mi.
Oníṣu yìí ti dé o, oníṣu yìí ti dé o, ẹ ra ṣe gúnyán o, bàbá, bàbá, ṣé kí n dúró? Bàbá.
Àǹtí Wúrà, ọ̀rá náà rẹ̀ aṣílẹ̀ ni o, ajé rẹ̀ tà.
Ẹ bá ń kí wọn o.
Wọ́n á gbọ́.
Oníṣu yìí dé o, ẹ ra ṣe gúnyán o, oníṣu yìí dé o, ẹ ra ṣe.
Afusa. Bàbá ò tí ì ṣetán náà ni.
Ọmọ pé ìwé bàbá mi yá bọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ my dear, ọmọbìnrin tó kiri iṣu kọjá ń sìn tó desire design yẹn. Kò jọ Adélébọ̀ lójú mi.
Àǹtí Wúrà, sísí ni wọ́n o.
Kí ló wá dé tó ṣe decide pé iṣu lòún fẹ́ máa tà?
Iṣu ló ń tà tó yà wà lásìkò oṣù ló fi ń ta iṣu. Kódà tẹ bá ní kó bá yín fọṣọ, wọ́n á bá yín fọṣọ. Kódà kò sí iṣẹ́ tó lè ṣe bó ṣe wà yẹn. Bẹ́ẹ̀ ni.
Àdúgbò yìí náà dẹ̀ ló ń gbé.
Àdúgbò yìí ló ń gbé ìsàlẹ̀ bẹ́ẹ̀ ní abẹ́ igi mángòrò bẹ́ẹ̀.
Lọ́dọ̀ tí wọ́n.
Bẹ́ẹ̀.
Bá mi sọ fún bàbá pé mo lá appointment ń gbòòrò, ojú ń kán mi.
Ẹ jẹ́ n bá yín lọ sọ fún wọn kó tètè ṣe pápápá. Àmọ́ tẹ bá tún lọ, ẹ má gbàgbé mi o.
Bẹ́ẹ̀ jẹ́ rí.
Bẹ́ẹ̀ ni wà.
Ọ̀jẹ̀ lé o, jẹ́ lé eégún. Ó ga o, èmi ti gbọ́ gbogbo àlàyé tó ṣe fún mi, ìwọ náà dẹ̀ ti rí ọ́fà tí mo fún ẹ. Because ìwọ ọmọ tó ní gbogbo access báyìí, ó yẹ kó jẹ́ ṣẹ̀dọ̀tí ló máa máa ṣe. Ṣùgbọ́n torí nǹkan lọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan. Bóyá torí kí n bá pàdé ẹ lénìí lọ́lọ́run ṣe ní kí n wá bàbá wa, àbí òye ẹ bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé education ẹ̀yẹn náà ló sọ pé fẹ́ complete, á ṣe. Tó bá dẹ̀ jẹ́ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ẹ̀. Tó bá jẹ́ pé iṣẹ́ ni, but á wáṣẹ́ tó máa bìfì status ẹ̀ fún ẹ, kò ń ṣe irú eléyìí tó ń ṣe yìí.
Ẹ ṣé gan mà, tí bá lè ṣe inú mi máa dùn, Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́, ẹ lè bo ìlérí tẹ̀sí ẹ lè wá mi wá sí mi. Ẹ ṣé mo dúpẹ́.
Àmín, àmín. Má fọwọ́ jókòó jókòó.
Ẹ ṣé mo dúpẹ́.
Ìwọ ni kò kàn sọ fún mi nísìnyí pé time báyìí mo fẹ́ kí n padà wá gbé ẹ, àbí bóyá ó ní àwọn arrangement kan.
Ẹ ṣé mo dúpẹ́. Mo ti ṣetán, mo ti ṣetán, mo máa tẹ̀lé yín lọ.
O ti ṣe, kò sí wàhálà.
Mo ti ṣetán. Ṣé gbogbo ìlérí tí wọ́n ṣe fún mi ṣé òun ló mú ṣẹ nígbà tó wọ́n mú mi lábúlé? Ah, ṣé tèmi wá gbé báyìí? Ṣé kò tún wá tán fún mi? Kí ló máa wá jèrè mi? Dọ́jọ́.
My dear, sórí Yorùbá ní ìgbà yìí ló ń dolóko àdá. Mo bẹ sọ̀rọ̀ títì gbogbo ìgbà tó bá wá ni mo ń sọ fún ẹ wípé cocaine tó ń gbé yẹn, I mean tó ń gbé mi tó ń gbé sí ẹ nínú, ó ti affect health ẹ.
And let me tell you, ectopic méjì ló wà, méjèèjì ti weak. Even ó ti affect bladder ẹ̀. And bí mo ṣe ń wọ́n yẹn, kò lè gbé ọmọ dúró mọ́. In fact, kò tiẹ̀ lè gbé ọmọ dúró ni. Sórí condition ní ìsìn, 50-50 chance ni. Àmọ́ o, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Anna nígbà ayé ẹ̀ ti sọ̀rọ̀ tìǹù, ó bímọ. And Sarah náà pàápàá at the age of 90 ó lóyún, ó bímọ. Àdúrà ló máa gbà o, àdúrà ní kó máa gbà. And let me tell you, sórí nǹkan tí mo sọ fún ẹ yìí, mi ní kó lọ sọ fọ́gá ẹ o. Bó o ṣe jẹ́ sí mi ló jẹ́ kí n advice ẹ, but mo sì repeat ẹ pé kò sí tọ́lọ́run lè ṣe. Ọlọ́run sì lè ṣe.
Dókítà, ẹ dúró náà. Dókítà, ẹ dúró náà. Ṣé kò sí nǹkan míì tàti ò lè ṣe sí i? Tóbi ẹ lè bá mi rí àwọn kọ̀ọ̀kan àdọ́gbọ́n kan sí i.
Honestly, my dear, mo ti sọ fún ẹ wípé bó ṣe jẹ́ sí mi ló jẹ́ kí n bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kò sí nǹkan tá a lè ṣe. Tó bá tí nǹkan míì bá wà tí mo lè ṣe, màá jẹ́ kó mọ̀. Sórí 50-50 chance lọ̀rọ̀ yìí. I'm sorry, kò sí nǹkan tí mo lè ṣe.
Àgbà tó bèrè bá tẹ̀lé jẹ́.
Ìgbà ìmọ̀ ni màá ṣàtúnṣe àárín yẹn.
Ó pa mí sáyé, ó sọ mí di ejò tí ò nípa. Ẹ wá mú mi kúrò lábúlé, ó fẹ́ wá mú èmi láti fi kó ọ̀rọ̀ ti ẹjọ́. Bẹ́ẹ̀ dẹ̀ ni Mama Cash, àwọn ọmọ tí ẹ wá lóyìnbó wọn ṣayé. Mi ò lè bímọ mọ́ òde bá nínú mi jẹ́.
Mama, má bínú, má bínú, má bínú.
Kí wọ́n ṣe kí ni?
Wo àtẹ̀yìnwá máa ṣàtúnṣe.
Oh no, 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 ó ti late. Àtúnṣe yẹn dùn ọ̀run. Oh, ó ti late.
Má jẹ́ kó lè.
Á dá kí ìwọ náà lọ bá ìyá àti bàbá mi lọ́rùn. Bẹ́ẹ̀ ni. Yes.
Òdòdó dákẹ́ rárá tó ń gbé nílá ní Madam Boss. Ẹ má fojú àná òkú kábàdà má bàa bọ́ yín lájà o. Madam Boss.
Freeze.
Ní kìnìún ti ń fani apẹ́rẹ́pẹ́rẹ́.
Ìwọ ọmọkùnrin, kí ni problem ẹ̀ náà? Aṣọ ò ọjọ́ ìsọ náà ọ̀nà ògbé sẹ́rù sórí. O fẹ́ kọ́ fojú sunkún àbí?
Ayé máa bàjẹ́ ni. Àwọn mọ̀lẹ́bí ẹ̀, àwọn ọ̀ràn dírun ẹ̀ tó bá yìí lóbi láyé, wọn máa fojú sunkún ẹ̀. Wá, wọ́n béèrè bọ́ bá sì bá ní. Mi ò béèrè wá rárá o. Tó bá misbehave, òkú ẹ̀ ni màá lọ fi jíṣẹ́ police station.
Wọ́n sọ pé o gbé sẹ́rù sórí, o gbé sẹ́rù, àbí? Màá fi ẹbí àṣà lásán ni, wo mi ò bá tiẹ̀ wá.
Wọn bí ẹrẹ. You know what? You're under arrest.
Ta ló ṣe fún ẹ?
Tantita, ọkọ̀ ìyá Tájù. One by one, handcuff ẹ.
Ìwọ mọ̀ yìí.
Handcuff ẹ.
Torí wípé ojú ẹkùn ń pọ́n, irú ẹkùn lé. Irú ẹkùn. Ẹ má fojú àná òkú kábàdà má bàa bọ́ yín lájà o. Madam Boss, òun ni kìnìún ti ń fani apẹ́rẹ́pẹ́rẹ́.
Wow. Madam Bose. What a very funny name. Well, èmi ò kì í ṣe ọjọ́ ìjà. Mo fẹ́ ká jọ sọ̀rọ̀ nítòbí nùbí. Information tẹ́yin bá fún mi sí, ó ṣeé ṣe kó help me, which I doubt. But however, mo kàn máa ní láti mọ̀ ni. Mo mọ̀ pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, it's a very large organization. Ẹ̀ ń ṣe káràkátà ọmọ èèyàn. Wow. Anyways, mo kàn fẹ́ mọ̀ ni. Ẹ̀yin àti àwọn wo ni ẹ jọ ń ṣe iṣẹ́ yìí? Ẹ̀yin àti àwọn wo lẹ jọ ń ṣe káràkátà? Àwọn wo lẹ ń lò as stock tí wọ́n lọ bá yín kidnap àwọn èèyàn káàkiri?
Donald àbí kí wọ́n forúkọ kò bá rojọ́ jù bẹ́ẹ̀ lọ, mi ò ní sàn kankan àfi tí lóyà mi bá dé.
Kàdá ṣe pé bí ẹ̀nà lèmi náà lójú àánú tó o. Àmọ́ mi ò fẹ́ kí wọ́n ba ojú ẹ̀ jẹ́ jù báyìí lọ kó tó di pé Case yìí máa dé court. Lẹ́ẹ̀kan sí, I'm giving you the very last chance. Ìwọ àti àwọn wo ni ẹjọ́ ń ṣiṣẹ́ yìí?
Báyìí náà pé mo ti sọ fún ẹ pé mi ò ní sọ̀rọ̀ kan àbí tí bá rí lọ́yà tó.
Ṣé ìrònú? I swear to God, I can strangle you to death now. What is the self-defense thing? You understand me? It's very obvious pé alágídí bíi tèmi ni ẹ. However, tó bá gbà lẹ́rọ̀, wàá gbà lélẹ̀. Officer!
Yes, sir.
Let her in.
Okay.
Èrèsọ́lá, wọn náà ti gbọ́, wọ́n ṣe rí nìyẹn o.
Kí ni mo gbọ́? Ẹ dá mi náà, mo ní kí ni mo gbọ́? Ẹ̀yin èèyàn burúkú mà nìyí o. Ṣẹ́yìn ti gbàgbé òwe Yorùbá tó sọ wípé tí wọ́n bá lọ fún 20 ọdún, ọjọ́ kan ṣoṣo báyìí lòtítọ́ máa bá. Ẹ wo bíbẹ̀, ẹ kí n sọ fún yín kan fún yín. Bẹ́ẹ̀ ṣe débí tọwọ́ ṣe tẹ̀yìn kò ṣẹ̀yìn mi.
Tó bá padà jẹ lọ́lọ́run jẹ́ Mona Lisa.
Mr. Northfield.
Oh baby. Mona Lisa.
Ẹ gbà ẹ jẹ fáì.
Very soft. Ọwọ́ ẹ̀ wá fragile. Ṣé mi affect ẹ ṣá?
Rárá.
Mo ti ṣiṣẹ́ sọ́mi kí tó máa ṣe security. Mo jẹ́ kí.
Ẹ fọ́ ni. Ẹ pẹ̀lẹ́.
Madam Àtìlẹ̀.
Òótọ́ ni mo ti pè wọ́n kí n tó máa bọ̀. Wọ́n sọ fún mi pé àwọn lọ sí meeting. Bọ̀ wọ́n ní kí n dúró dé àwọn nílé.
Wọ́n wà ní wọ́n sí ilé ṣe bí wọ́n nílé ilé ẹ̀.
Bẹ́ẹ̀ ni, àjọ wà ní.
Etí rà lẹ̀ sí lọ belongs to you. Ọmọ màdàmú.
Èmi nìyẹn bẹ́ẹ̀ máa ń kí mi yẹn bá orí mi máa ń wú.
Ọmọ màdàmú owó bí tí mo Lùkù sí. Mo gbé sí nǹkan tó wà lọ́wọ́ ẹ̀ yẹn. Mi ì máa ń díẹ̀.
Ṣe lè ẹ wo oorun yẹn ti pọ̀ jù. Ìgbà tí mò ń bọ̀ ni mo ní kémi náà ra nǹkan tuntun kíbi torí yín náà ni mo ṣiṣẹ́ kù.
Ó ṣe.
Mo jẹ́rìí yín.
Báwo ló ṣe mọ̀ pọ̀ fún mi ti ń wa tán?
Ẹ gbà, mo jẹ́rìí yín.
Àdúgbò tó ti háì wọ́n máa ń níná gan owó ètùtù.
Ẹ kóra yín lọ jàre.
Mona Lisa.
All right, mo ń bọ̀.
Òbí. Sẹ́ksì lè jọba ilẹ̀ yóò bàjẹ́. Ẹni Ọlọ́run bá gbà fún ló ń pera ẹ̀ lọ́kùnrin. Má ṣe gbàgbé ohun tójú ti rí kó má tó padà dẹni Ọlọ́run fẹ́. Ẹni Ọlọ́run bá gbàdúrà fún ló ń pera ẹ̀ lọ́kùnrin. Má ṣe gbàgbé ohun tójú ti rí kó padà dẹni Ọlọ́run kẹ́. Ẹgbẹ́ lọ́wọ́ àpò agbára kan o. Ẹni Ọlọ́run bá gbàdúrà fún ló ń pera ẹ̀ lọ́kùnrin.
Pẹ̀rọ̀sọ́lá, mo ṣe fẹ́ràn ẹ̀ tó, ó dánrú eléyìí wò láṣà, ó wádìí mi. Ah! Ah!
Pẹ̀lú ìwà burúkú, ìwà tí ò dáa, àwọn ìwà tí èyí kan máa káwọn ọmọlúwàbí ló tó wà lọ́wọ́ yín. Ìwà burúkú ọwọ́ yín ṣe mọ̀ kó affect mi ṣá, ṣe mọ̀ kó affect family mi. Ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní ní ayé lọ́run, ẹ mú ẹ pa nípa ìwà burúkú ọwọ́ yín. Torí èlèmi náà ṣe wá wò pé mo máa gba ẹ̀san. Bẹ́ẹ̀ ni, ẹ wo bíbá yìí, ẹni tẹ́yìn tó jókòó sí bíbá yìí, ọkọ àfẹ́sọ́nà mi ni o.
Donald.
Bẹ́ẹ̀ ni, ọkọ àfẹ́sọ́nà mi ni. Ẹ wo bí, mo máa make sure pé mo sì ní dé bèbè ẹ̀wọ̀n. Ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní, ẹ mú ẹ pa toyúntoyún, wojú mi dáadáa, ò ní bọ́ọ̀bẹ̀.
Ṣe bẹ́ẹ̀, Pẹ̀rọ̀sọ́lá, bébì.
Hello. Àti wá débi ológun gbé sábà ẹ̀sìn. Ṣé ìwọ náà ti rí i pé afẹ́fẹ́ ti fẹ́ àti rí ìdí adìyẹ? Kí ló dé? Kí ló máa ń ṣe yín gangan náà? Just because of money. Just because of power. Ẹ̀yin tó jẹ́ pé ìrà lásán ẹ̀ lè dá. Ẹ máa máa pa àwọn èèyàn, ẹ máa dẹ́mi àwọn èèyàn légbodò. Right, left and center. Àmọ́ èmi àti ò lẹ́jọ́, ìwọ àti ìjọba lè lẹ́jọ́. Tí o bá délé ẹjọ́ tán, tí wọ́n bá ń rán ẹ lọ sẹ́wọ̀n gbére or death by hanging, eléyìí á kọ́ àwọn tó kù bíi tiẹ̀ lọ́gbọ́n. Wípé every day is for the thief and one day, one day is for the owner.
Ọ̀kan táwọ̀ èjì ń tọ̀gbẹ̀rẹ̀ ẹ̀ta ń tagbá.
Tálákà, tálákà bíi ti báwo?
Ó bà mí lẹ́rù gan o. In fact, ilé sọ fún ìyàwó mi. Wàhálà dé.
Jíní winiwini àjà ṣòroṣòro àgbọ̀n rere àwọn wọn lóde ọ̀run máa gbọ́ Psalm 114 sọ wípé nígbà tí Israẹli jáde kúrò ní Egypt.
A máa ń kó ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, ó máa ń láàárọ̀ nínú lọ rèé.
Ẹ dákun, ta la wá mọ̀ tí kú kan?
Ẹ ti pàgbá, ẹ ti pàwó, kí ló dé tẹ́ ẹ ṣe dá kòkó bàbá ìṣàsùn sí?
Bíbélì gan sọ Exodus 22:18, ó ní ẹ má ṣe jẹ́ kí àjẹ́ kí ó wà láàyè.
You are both heartless.
I am not heartless. I am animalistic tendency.
And me, I am artful.
You have completely gone banana. Banana Island, my dream shall come true.
Yín tó sọ léèbó yìí sọ fún èmi náà.
Ó lóun ṣe pò kíní.
Ọmọ dáadáa èmi lọ́jọ́ bẹ́ẹ̀ náà ṣe máa ń gbé pòkì nígbà tí mo wà lé ìwé náà.
Ẹnjìníà.
Ayé tamọ́ ti yé, ayé yeye.
Ṣé o mọ̀ pé ẹni tó rù àmọ́ra Sọ́ọ̀lù àti Sọ́ọ̀lù náà jọ púpọ̀ ni? Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, máa jẹ́ kó rí mímí kò fi pe mímí àánú, èmi ni mo sọ bẹ́ẹ̀.
Ṣẹ́gbọ́n, ó yẹ yín o.
Wọ́n ní bàbá yín l'accident. Àwọn obìnrin bí wọ́n máa command ìbọn kúrò lọ́wọ́ yín láì ṣe Sunday Igboho.
Mo ní kòrókòrò ọ̀rọ̀ yìí fún mi.
Problem.
Tí irú wa bá sọ pé kò sówó, kò ní ṣe pé kò sówó ń ta fẹ́ ṣe ló pọ̀ náà.
So why would one bastard tí wàá gbé pọ̀ sẹ́yìn tán tó wà fẹsẹ̀ sílẹ̀ tó máa fọwọ́ tì mí lórí tó má jẹ́ kí n rí mi rìn? Wọ́n kẹ́sẹ̀ ìdààmú kí lè kẹ́sẹ̀ mọ́ra.
You saved my life, and I really appreciate it.
Ṣe rí nǹkan báyìí, ó máa ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ má bẹ̀rù. Eléyìí tá à ń ṣe Ọlọ́run àgbà.
Ṣé pé property mi tí mo lọ
Tí mo fi lọ yáwó fún ẹ ní bank, ṣọ̀pọ̀ àwọn bank ti gbẹ́sẹ̀ lé nísìn.
Ó ti máa sọ fún pàṣẹ ẹ̀, ṣé microfinance bank ni wọ́n lọ ní?
Àwọn tó bá ń hùwà bíi Ṣínà yẹn la máa ń pè ní lè mọ́ṣ lè ṣe Lè mọ́ṣ, that is to say, amọ́niṣe
Lè ṣe.
Ikú má pa mí. Paramọ́lẹ̀, ẹ má tọ́ka nírú